Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kò pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi. Mo dẹ̀ kí ẹ̀yin gbọ́ yìí sọ yìí. Ẹ̀yin tó jẹ́ pé tá a bá ti sọ̀rọ̀, ẹ máa máa text message sí wa ní under TikTok, Facebook. Àìgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni ò jẹ́ kẹ́ mọ nǹkan tọ́pọlọ yín yẹ kó ṣe. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti wà lórí kíní, ẹ kàn believe pé anybody lẹ máa máa bá sọ̀rọ̀ bó ṣe wù yín. Àfún yín yẹn ò jẹ́ nǹkan kan. Ọ̀rọ̀ lórí bàbá Mohbad ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí again. Ṣe àpéjọ tí mo ti sọ̀rọ̀ mi ìjáde mọ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ bàbá yẹn, ẹ bá mi sọ fún bàbá yẹn pé ṣé dandan ni kí wọ́n tún máa ṣe interview? Nígbà tí mo sọ̀rọ̀ ńjọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ tákù mi. Ikú ọmọ yìí ò dùn bàbá yìí, mò ń sọ fún yín, mo dẹ̀ ń tẹnumọ́ fún yín. Tó bá jẹ́ pé ikú ọmọ yìí dùn bàbá yìí ni, bàbá yìí ò ní máa grant interview all the time. A lot of interview ni bàbá yìí ti grant tó yẹ pé tí bá wò, máa wò pé àgbàlagbà ni bàbá yìí. Àwítọ́ wọn lọ kọ́ torí wọn tó dá irun fún yín. Ọmọ yín kú, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nínú interview yín kò sọ̀rọ̀ tó yẹ kí abiyamọ gidi tó kó máa sọ. Anybody tó bá wù ú, they can come out and say something about Ààrẹ. Ààrẹ is talking jargons. Thank you. But èmi believe pé ìkọ̀kan nínú gbogbo yín tẹ́ ẹ̀ ń wò pé nǹkan tí bàbá yìí náà ń ṣe, bó ṣe ń sọ̀rọ̀ dáa, tẹ́ ẹ̀ ń káàánú ẹ̀, àti bàbá àti ìyá, àwọn méjèèjì ó ṣe tẹ́ ẹ̀ lè káàánú. Wọ́n ní ẹ ìyá ẹ̀ gbélé, ó ṣe kiri kan, ilé ayé láti bá yẹn o. Bó ṣe fẹ́ gbọ́, mo dẹ̀ ṣe máa ń tẹnu mọ́ ẹ̀yin ọkùnrin, ẹ wojú mi, ẹ̀yin ni kẹ́ jẹ́ kó rí yín pé tẹ́ ẹ bá kọ̀yàwó, àbẹ́ ẹ léyàwó yín jáde, àbí ọmọ ẹ lé ọmọ jáde, àbí ìyàwó ló kọ̀ yín pẹ̀ pẹ̀lú tọmọtọmọ tó lọ, àbí ìyàwó yẹn fọmọ òkókó lẹ̀ fún yín tó lọ, ṣe fẹ́ gbọ́? Ṣe rí ẹ̀jẹ̀ tó ń ràn lára ọmọ sí ìyá, ó wà powerful ni o, ló ṣe rí bẹ́ẹ̀ títí wá ní pé ká tú sí, ká dá sí, ká dẹ̀ dìde. Ọmọ yẹn lò bí oṣù 9, 10, 11 nínú màmá ẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ strong pẹ̀lú bàmá ẹ̀ ni. Ibikíbi tí ò bá wù kí ìyá yẹn lọ, ṣe fẹ́ gbọ́? Ìjọ tí ọmọ bá ti mọ ibi tí màmá ẹ̀ wà, á tún ṣe fún màmá ẹ̀ ju ìyá tó filẹ̀ tó sọ́fà lọ. Bàbá tó rán lọ school, tó ń ṣe gbogbo ẹ̀, ọmọ yẹn ò ní ronú ẹ̀. Ibẹ̀ ni mo ti ní kó rí ẹ̀yin ọkùnrin kó pé àní kẹ́ má tọ́jú ọmọ tó rópònú mi máa wò pé ṣáà ní tọ́jú ọmọ. Ẹ tọ́jú ọmọ bọ̀, ẹ jẹ́ kó rí yín pé ẹ lo 36 yín. Nítorí pé mo rí pé bàbá Mohbad àgbàlagbà ni, mi ìfẹ́ bu bàbá yẹn ò ṣe ẹ̀tọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ìwọ tó bá mọ̀ pé o ní agbára, o ní power láti jẹ́ kí fídíò yìí get to that man àbí page ẹ post ẹ sí bàbá Mohbad, ẹ need láti stop láti máa grant interview. What is wrong with you? Ṣé inú yín dùn ní gbogbo àwọn àsámọ̀ ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí ọmọ yín gan kò dáa? Ẹ ó ti kú sílé, ikú ti pa nílé kó tó lọ́ọ́ ta. Ṣé bàbá máa bàbá tó dá sọ yẹn kò náwó fún mi? Kí nìyẹn ní í ṣe pẹ̀lú yín? That means pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, ọmọ yìí still 27. Nítorí pé ọmọ yẹn jẹ́ ẹni tó jáfáfá ni. Ah, bàbá yìí, ẹ̀ tí ì mọ nǹkan tẹ́ lose ní family yìí. Wàláì, bàbá Mohbad, ó dijọ́ tó o bá mọ nǹkan tó lose, kò lè tí ì yẹ. Ó fresh, ó fresh. Mo wá ń gbàdúrà, mo ń gbàládùá fún ipá àwọn yòókù tó bí, kọ́ lọ́ọ́ ṣe kan ní star nínú wọn. Bí wọ́n ti kàn bá ní star nínú wọn ló máa tó mọ̀ bọ̀, tí kan ò bá padà star bíi Mohbad. Bàbá yìí, ẹ lọ kọ́ sílẹ̀. Ṣé ó dìgbà tó bá di pé ṣé wọn pé wọ́n yin bàbá Mohbad, gbogbo yín yìn ẹ dẹ̀ rí pé that man is doing nonsense. Gbogbo ẹnu ni mo fi sọ. Why tó ṣe grant interview lórí ọmọ ẹ? Àwọn èèyàn ń fi ẹ́ cash out, wọ́n dẹ̀ believe pé nǹkan tó ń ṣe right. Wọ́n ń fẹ̀yìn pawó ni. Gbogbo àwọn tó wá ń bá yín tó ń ṣe interview fún yín, wọ́n fi yín pawó ni. Bàbá yìí lo sense ẹ̀, ìyá yẹn lo sense yín, wọ́n fi yín pawó ni. Tó bá dọ̀là, wá gbé kinní wá àlọ́ interview bàbá Mohbad. Ta ló yẹ kó lé wọn dànù? Kó lé wọn pé ẹ̀ ń ṣi èrè, kí lẹ̀ ń wá lé mi? Ìwọ tó o bá ti wàá máa fi yé wọn pé mo tún gbìjẹ ni o. Ìwọ tó o bá ti gbàdúrà irú nǹkan tó ṣe ọmọ mi sí ọmọ ẹ, má wàá interview mi. Ẹni pé oníkálukú máa jókòó jẹ. Now you sit down on ground interview, ẹni ẹ̀ ń pa mí. Ọlọ́run jẹ́ kí owó tó ń fún ẹ kó fònà. Ọlọ́run jẹ́ kó rí owó yẹn ná, owó tó ti gbà kó rí ná dáadáa.
Ọlọ́run jẹ́ kó jẹ́ pé oró tó ná orí mọ́tò gidi wọ̀, tó o bá gun ọ̀kadà ṣòro, àwọn ayé tó yẹn náà ni ẹ bá wọ, ẹ wá wo bàbá Mohbad o, òun lè lórí ọ̀kadà. Wọ́n á tún ṣe, wọ́n á tún post ẹ̀ káwọn náà lè ní viewers. Tó bá gun ẹtu ẹ̀rọ mi sí títì, táwọn ayé bá rí ẹ, wọ́n á tún bú ẹ pé ẹ wo bàbá Mohbad pẹ̀lú bọ́mọ ẹ ṣe lówó tó, ẹ wù pẹ̀lú owó tán ní àti òní nǹkan kan, wọ́n á tún fi ẹ ṣe yẹ̀yẹ́. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí o. Oní Mohbad tó yẹ pé àwọn èèyàn fọmọ tiẹ̀ cash out, wọ́n fi cash out, àmì ẹ má bínú, wọ́n fọmọ ẹ cash out, inú ẹ dẹ̀ ń dùn. Wọ́n ń wá interview lọ́dún ẹ, wọ́n rí 20,000, 50. Ṣé wò ó mọ̀ pé the more bọ́ ṣe ń rí èrò yẹn, the more ni Facebook, YouTube or whatever ṣe ń sanwó fún wọn? You don't think about it. Bàbá yìí, lọ jókòó jẹ́jẹ́. Àsìkò tó wà yìí, àsìkò tó yẹ kó o ronú ni. Bó o ṣàdúrà di sàárè, ọmọ yẹn ò lè jí mọ́. Àwọn tó wá ń béèrè interview lọ́wọ́ ẹ gbé.